Ẹ dúró, ṣé téèyàn bá ní ìyàwó tí àwọn ará ilé ẹ̀ tán gbédè, àbí bóyá ìyá èèyàn, ìyá ẹ̀ ò gbédè ẹ̀, báwo lẹ ṣe rí sí? Ṣé ó wà okay? Àbí èèyàn ní ọkọ, ìyá ọkọ ò gbédè ìyàwó, ìyàwó ò gbédè ìyá ọkọ and all that. So mo ní kíní kékeré kan tí mo rí lórí social media. Ẹ lè sọ pé àṣebí drama ni, but mo kọ́ ẹ̀kọ́ ńbẹ̀. Màá dẹ̀ fẹ́ challenge ẹ, tó bá jẹ́ Yorùbá àbí tó bá jẹ́ èdè gbogbo tó bá ní. Tó bá mọ̀ pé ó fẹ́ràn ìyàwó ẹ̀ lóòótọ́, jẹ́ kó gbọ́ èdè ẹ̀, máa kọ́. Torí kó má dé ọjọ́ kan kó má bókun lé. Ẹ jẹ́ ká wo clip kékeré.
Afẹ́ràn mi.
Ma?
Ṣé orí nǹkan tó ń ṣe fún mi?
What did I do now?
Ṣé ò ní jẹ́ kí n sọ̀rọ̀ jáde ni?
What did I do that you are pointing hand my face? What did I do?
Ṣé ọ̀rọ̀ tí mò ń sọ nísìnyí ló ń fèsì?
I'm listening now. You have talk to me. Why are you pointing hand?
Nígbà tí mi ti sọ̀rọ̀ nísìnyí.
Why are you pointing a hand on my face?
Sọ̀rọ̀ ẹ̀ Sọ̀rọ̀ ẹ̀ gidi.
Am I a baby? Am I a baby?
Ẹ̀rín ẹ̀ pa mí. Yà fẹ́ràn mi.
I'm listening to you.
Mo ń bá ẹ sọ̀rọ̀ ní, ṣé o fẹ́ fi mí máa ṣe, o fẹ́ fi mí máa ká aṣọ ni? O fẹ́ fi mí máa ká aṣọ?
Mama, what do you want to say?
Mílíìkì mo ní máa mu, ọ̀ní àgbàlagbà yìí mu mílíìkì. Ṣúgà, ọ̀ní àgbàlagbà yìí jẹ ṣúgà. Ẹran, ọ̀ní àgbàlagbà yìí jẹ ẹran. Kí ló tiẹ̀ fẹ́ kí n jẹ gan-an? Kan tí n bá fẹ́ jẹ, sọ fún mi. Ṣùgbọ́n ọjọ́ tí màá tún gbé mílíìkì tí wàá tún tíráì láti gbà lọ́wọ́ mi.
Mama, you are pressing this on my face now.
Láti gbà lọ́wọ́ mi, mò ń sọ fún ẹni, mò ń sọ.
What are you saying?
Mò ń sọ, mò ń kìlọ̀ fún ẹ.
Speak English.
Mi ìgbé Gílíṣì àbí kí ká eyín ẹ̀ dànù.
Hey, God of mercy, God of mercy.
Mo ní mi ìgbé Gílíṣì.
I say you don't need Speak English.
Mo ní mi ìgbé Gílíṣì. Wait, píkì kíni? Píkì kíni? Mo ní mi ò kàwé.
I say English.
Ṣé mo kàwé ni? Ṣebí ìwọ ló kàwé? Ṣé ìyẹn ló fẹ́ fi gbẹ́ Ẹyin mi ò gbúdọ̀ jẹ, ẹran mi ò gbúdọ̀ jẹ, mílíìkì mi ò gbúdọ̀ jẹ, ṣúgà mi ò gbúdọ̀ jẹ.
What did you say?
Kí ló dé?
Okay, you want to tell me?
Mi ò béèrè ẹjọ́.
Allow me to talk now.
Tó bá tún sọ nísìnyí, máa fi ká eyín ẹ̀ dànù.
Allow me to talk. Let me explain to you. Ó mọ̀ pé ìwọ ti dàgbà.
Ìwọ ti dàgbà.
You don't need milk again.
Kí ló ṣe tó ń mu? Kí ló ṣe tó ń jẹ ẹyin? Kí ló ṣe tó ń mu mílíìkì? Kí ló ṣe tó jẹ́ pé ò ń jẹ ẹran?
Ó ti dàgbà, ìwọ ti dàgbà. Kò need all those things. You don't need it.
Kí n má jẹ nǹkan kan.
Wàá jẹ ní fruits. Wàá mu omi.
Ìwọ náà wàá mu omi. Ìwọ gángan wàá mu omi.
Hey, God of mercy.
Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ?
So because of that, you wan carry
Bí mo ṣe like ẹ tó, bí mo ṣe like ẹ tó, o like mi rárá rárá.
Má sọ bẹ́ẹ̀ o.
Mi ò jẹ ẹyin, mi ò jẹ ṣúgà, mi ò jẹ ẹran, mi ò mu mílíìkì.
Kò ní ìdí ẹ̀.
Mo nídìí ẹ̀.
Kò ní ìdí ẹ̀.
Mo nídìí ẹ̀.
Ó ti, ìwọ ti dàgbà náà. What are you eating it for now?
Mo nídìí ẹ̀.
Ṣé o fẹ́ ga ni?
Mo fẹ́ ga.
You want to grow?
Bẹ́ẹ̀ni. Mo fẹ́ ga.
Ṣé ìwọ ọmọ kékeré náà? You are a child that want to eat egg, drink milk.
Ọmọ kékeré ni mí. Ọmọ kékeré ni mí.
Oh, now you carry this thing, dey hit for my head, Mama.
Bẹ́ẹ̀ni.
Dey hit for my head.
Bẹ́ẹ̀ni.
Dey hit for my head.
Bẹ́ẹ̀ni.
Okay.